Olúwa ó ṣe é, òjá yóò gborúkọ rẹ lẹ́nu mi. Olúwa ó ṣe é, ògbà káyé ó sọ mí dídàkúdà. Ayérayé ó ṣe o, òjá yóò gbà láfíà wá lọ. Olúwa ó ṣe é, òjá yóò gborúkọ rẹ lẹ́nu àwa. Olúwa ó ṣe é, ògbà kan sọ wá dídàkúdà. Olúwa ó ṣe o, òjá yóò gbà láàfíà wá lọ. Àmín lórúkọ Jésù. Jẹ́ ká ṣí Bíbélì wa sínú Psalm 99, Psalm 99, 1 to 3. Olúwa jọba, jẹ́ kí àwọn ènìyàn kí ó wárìrì. Ó jókòó lórí àwọn kérúbù, kí ayé kí ó ta gbọ̀ngbọ̀n. Olúwa tóbi ní Síónì, ó sì ga ju gbogbo orílẹ̀-èdè lọ. Verse 3. Kí wọn kí ó yin orúkọ rẹ̀ tí ó tóbi, tí ó sì ní ẹ̀rù. Mímọ́ ni òun. Ọlọ́run tó tóbi, Ọlọ́run tí àgọ́ rẹ̀ tóbi, Ọlọ́run tí orúkọ rẹ̀ tóbi, Ọlọ́run tí orúkọ rẹ̀ tóbi, Ọlọ́run tí tóbi ni Ọlọ́run wa, títóbi rẹ̀ ò láfiwé, Ọlọ́run tó tóbi ju gbogbo ayé lọ. Ó ní Olúwa náà sì tún jọba, lọ́run ń jọba, láyé ń jọba, kí gbogbo ènìyàn kó wárìrì níwájú ọba àwọn ọba láàárọ̀ ẹ̀. Síwájú ohun gbogbo, ẹ jẹ́ ká lọ fi ọpẹ́ àti ìyìn ká lọ fi fún ọba àwọn ọba, Ọlọ́run tó lágbára, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó wà láyé, Ọlọ́run tó wà láàyè síbẹ̀, Ọlọ́run tó ń gbọ́ àdúrà, Ọlọ́run tí ó tún gbọ́ àdúrà wa ní ọjọ́ tuntun yìí. Jẹ́ ká gbóhùn wa sókè, ká sì kọrin ayọ̀, ká fi gbéga. Ẹ ṣeun Jésù. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi lọ́ba. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi lọ́ba. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, Olúwa. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, Olúwa. Ẹ tóbi, Olúwa, ẹ tóbi, ẹ tóbi, Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi lọ́ba. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi lọ́ba. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, Olúwa. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, Olúwa. Ẹ tóbi, Olúwa, ẹ tóbi. Ah, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti nìyí tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti nìyí tó. Orúkọ rẹ̀ ti nìyí tó, orúkọ rẹ̀ ti ládùn tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti nìyí tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti nìyí tó.
Ṣé o ṣé o bàbá, o ṣé o, o ṣé bàbá, ẹ ṣé o, ẹ ṣé Ọlọ́run mẹ́ta lọ́kan, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé bàbá, ẹ mà ṣé o, ẹ ṣeun Jésù, ó mà ṣé o, ó ṣeun ṣeun bàbá, ó mà ṣé o, ó ṣeun ṣeun. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n, èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n. Àwa balẹ̀ gbẹ̀rún ahọ́n, àwa balẹ̀ gbẹ̀rún ahọ́n. Fún yín Olùgbà, fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore, ìṣẹ́gun oore rẹ̀. Àbí kò ṣeun fún ọ, a ó mà ṣeun fún mi. Ayérayé, àbí kò dá ọ láre, a ó mà dá mi láre. Àbí kò dá ọ nídè, bàbá dá mi nídè, ẹ̀jẹ̀ Jésù ló gbà wá là, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ń fún wa, ẹ̀jẹ̀ Jésù ló gbà wá là, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ń fún wa. Bàbá ó kú iṣẹ́, Jésù ó máa kú iṣẹ́ o. Ọlọ́run tó ń wo nìkan ayérayé. Ọba dání máa gbàgbé ẹni, ó kú iṣẹ́. Ẹ jẹ́ á jọ kí bàbá. Bàbá ó kú iṣẹ́ láyé àwọn ọmọ rẹ̀. Jésù ó máa kú iṣẹ́ o. Ọlọ́run àgbàlagbà àgbàlagbà. Ọba dání máa gbàgbé ẹni, ó kú. Jésù lọ́ba dání máa gbàgbé ẹni, ó kú iṣẹ́. Ọba dání máa gbàgbé ẹni, ó kú iṣẹ́. Ọba dání máa gbàgbé ẹni, ó kú iṣẹ́. Ayérayé, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, ọba àwọn ọba, kó máa sẹ́dá tó yé rárá. Bó ṣe ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láàrin wa, bàbá mi ṣe láṣẹ pé, aláṣẹ pé ní ọ bàbá, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Alágbára gíga gíga, bàbá ṣe láṣẹ pé, bó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa, bàbá ṣe láṣẹ pé, torí ìwọ lọ́ba, bàbá ṣe láṣẹ pé, iṣẹ́ ayé ọmọ mi, bàbá ṣe láṣẹ pé, ó sọlọ́run bẹ̀rẹ̀ láyé rẹ̀, bàbá ṣe láṣẹ pé, Ọlọ́run Adéyanjú ni bàbá ṣe láṣẹ pé, Ọlọ́run àṣekàn máa kù, bàbá ṣe láṣẹ pé, Ọlọ́run alágbára, bàbá ṣe láṣẹ pé, Jésù ṣe láṣẹ pé, bàbá ṣe láṣẹ pé, ayérayé ṣe láṣẹ pé, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, kó má ṣẹ́dá tó yé. Bó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa, bàbá ṣe láṣẹ pé, Ọlọ́run alágbára, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, kó má ṣẹ́dá tó yé. Olúwa, bó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa, bàbá ṣe láṣẹ pé, alágbára gíga gíga, bó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, kó má ṣẹ̀dá tó yé.
Bó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa, bàbá ṣe láṣẹ pé. Ẹ gbọ́ bí ẹ̀mí mímọ́ ti ń kọrin. Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sáyé mi, Olúwa. Wá múnú mi dùn, bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi, má má jẹ́ kó pa mí lẹ́kún. Ṣílẹ̀kùn ayọ̀ mi, Kristi ṣílẹ̀kùn ayọ̀ mi, Olúwa. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sáyé mi, Olúwa. Wọ́n múnú mi dùn, bàbá mi onílé ayọ̀, bàbá. Ọ̀rọ̀ ayọ̀ mi, má má jẹ́ kó pa mí lẹ́kún. Ọ̀rọ̀ ayọ̀ wa, má má jẹ́ kó pa wá lẹ́kún. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run tó bẹ̀rẹ̀ ohun rere nínú ayé ẹnìkọ̀ọ̀kan, Ọlọ́run tó bẹ̀rẹ̀ ohun rere nínú ìdílé rẹ, Ọlọ́run tó bẹ̀rẹ̀ ohun rere nínú ayé àwọn ọmọ wa, Ọlọ́run tí ó tún máa ṣe ohun tó ti bẹ̀rẹ̀ tí ò ní dáwọ́ dúró ní gbogbo ibi tí a wà ní ọjọ́ tuntun. Tó bá gba Ọlọ́run gbọ́ pé lóòótọ́ ohun tọ́lọ́run bẹ̀rẹ̀ nínú ayé rẹ, ohun tó bẹ̀rẹ̀ nínú ayé mi, ohun tó bẹ̀rẹ̀ ní àárín wa kò ṣeé dá dúró. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ẹ jẹ́ ká pe ẹ̀mí mímọ́ ní ìgbà kan ṣoṣo. Ọlọ́run alágbára, mo dúpẹ́ fún àwọn ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé mi àti ayé ọkọ ọmọ tí ò ṣeé dá dúró. Ẹ lọ dúpẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, Ọlọ́run ńlá, Ọlọ́run alágbára. A dúpẹ́ fún àwọn ńlá tó bẹ̀rẹ̀ nínú ayé wa ní ọdún 2020. A dúpẹ́ tó ti bẹ̀rẹ̀ ní ọjọ́ tuntun yìí. Olúwa, dúpẹ́ pé ìwọ Ọlọ́run ò ṣeé dá dúró. A dúpẹ́ pé iṣẹ́ ìyanu rẹ nínú ayé wa kò ṣeé dá dúró. A dúpẹ́ pé iṣẹ́ ìwòsàn kò ṣeé dá dúró. Olúwa, dúpẹ́ pé iṣẹ́ ìrànlọ́wọ́ àti ìtúsílẹ̀ kò ṣeé dá dúró. Ayérayé nínú ayérayé, a fi ọpẹ́ wa fún ọ, a fi ìyìn wa fún ọ, a gbé ọ̀gá, a mọ̀ pé ìwọ ló ń ṣiṣẹ́. Ọlọ́run gba ọpẹ́ wa fún àwọn ohun tó ti ṣe. Ọlọ́run gba ọpẹ́ wa. Àwọn ohun tó ti ṣe, Ọlọ́run gba ọpẹ́ wa. Àwọn ohun tó tún máa ṣe lọ́jọ́ tuntun yìí, ayérayé gba ọpẹ́ wa. Ọpẹ́ wa kó gòkè lọ sí ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run wípé àwa sùn, a sì jí nítorí tí Olúwa pa wá mọ́. Bíbélì wípé gbogbo kìkìdá àwọn tí Ọlọ́run pa mọ́ nínú ewu nìkan ló yọ nínú ewu. Nítorí Ọlọ́run pa wá mọ́, ó pa ọmọ wa mọ́, Ọlọ́run kó wa yọ nínú ewu òru. A ó tún lọ dúpẹ́ lẹ́ẹ̀kan sí níwájú Ọlọ́run. Bó ti wù ká máa yára tó pé a fẹ́ tètè dé ibi iṣẹ́, a fẹ́ tètè dé ibi tó yẹ, torí pé a jí wa sí ayé ni. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù Kristi nígbà mẹ́ta. Ọlọ́run tó fún mi ní ẹ̀mí ìyè, Ọlọ́run tó jí mi sí ayé, ó jẹ́ kí ewu òru kó wu mí. Olúwa, mo dúpẹ́ pé mo jẹ́ alààyè lónìí. Alààyè ló lè kọrin, ló lè jó, alààyè ló lè mú ìlérí Ọlọ́run ṣẹ. Ẹ lọ dúpẹ́ pé ẹ jẹ́ alààyè tọmọtọmọ, tayataya. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ayérayé, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́. Mo dúpẹ́ ní ọjọ́ tuntun pé mo jẹ́ alààyè. Mo dúpẹ́ pé ọmọ ọkọ gbogbo ọmọ Ọlọ́run lórí òkè ajẹ́ alààyè. Ọlọ́run, mo dúpẹ́ fún ẹ̀mí ìyè. Mo dúpẹ́ pé ìrètí ń bẹ fún ajá tó wà láàyè ju kìnìún tó ti kú lọ. Olúwa, mo dúpẹ́ fún ẹ̀mí ìyè. Mo dúpẹ́ pé àkàwá mọ́ àwọn òkú. Wọn máa sọ pé ẹ gbé òkú jáde láàárọ̀. Mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá tí mo rí gbà láti jẹ́ alààyè. Olúwa, mo dúpẹ́ pé mo tún rí orí ọ̀fẹ́ gbà láti lè wà ní iwájú ìwọ Ọlọ́run ọ̀gá ògo. Ẹ dúpẹ́ pé Olúwa fi ọ̀nà àdúrà hàn yín. Ẹ dúpẹ́ ní àárọ̀ ìfúntọ́lọ́run tó ti bẹ̀rẹ̀ sí í ṣe. Ayérayé ò ṣe é. Ẹ dúpẹ́ fún ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ní Olúwa, ó ṣe fún ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ń ṣiṣẹ́ nínú ayé mi. Olúwa, mo dúpẹ́ pé ẹ̀mí mímọ́ rẹ jọba láyé mi. Mo dúpẹ́ pé ẹ̀mí mímọ́ ń bá iṣẹ́ lọ nínú ayé mi, nínú ayé ọmọ, nínú ilé wa. Olúwa, mo dúpẹ́ fún agbára tó wà nínú orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run pé orúkọ Jésù ní agbéga gidigidi.
Ju gbogbo orúkọ lọ, pé lórúkọ Jésù Kristi ní kí gbogbo orúkọ kó wólẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ ní àárọ̀ yìí. Mo dúpẹ́ fún agbára tó wà nínú orúkọ Jésù. Mo dúpẹ́ pé mo ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Mo dúpẹ́ pé mo fi orúkọ Jésù mú mi le ju ọ̀tá lọ. Mo dúpẹ́ pé orúkọ Jésù lágbára. Mo dúpẹ́ pé orúkọ Jésù lágbára ju ìṣòro mi lọ. Mo dúpẹ́ pé orúkọ Jésù lágbára ju àìsàn lọ. Mo dúpẹ́ pé orúkọ Jésù lágbára ju ìpọ́njú lọ. Mo dúpẹ́ pé orúkọ Jésù ní agbára ju àìníṣẹ́ lọ. Mo dúpẹ́ pé orúkọ Jésù ní agbára ju gbogbo ìdè lọ. Mo dúpẹ́ pé ní pípé orúkọ Jésù Kristi ní àárọ̀ yìí, máa bọ́ lọ́wọ́ ogun. Sọ bẹ́ẹ̀, ìgbàgbọ́ ní dánilójú tá a retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. Ni mo dúpẹ́ pé ní pípé orúkọ Jésù Kristi láàárọ̀ yìí, máa bọ́ lọ́wọ́ ogun. Ìdè mi yóò já, ogun ayé mi yóò fi ayé mi sílẹ̀. Mo dúpẹ́ pé máa di aṣẹ́gun láàárọ̀ yìí. Mo dúpẹ́ pé máa lẹ́rìí lọ́jọ́ tuntun yìí. Mo dúpẹ́ pé ìlérí ọ̀run yóò ṣẹ nínú ayé mi lónìí lórúkọ Jésù. Mo dúpẹ́ pé ayọ̀ mi yóò kún lórí àwọn ọmọ mi lónìí lórúkọ Jésù. Máa sọ bẹ́ẹ̀, máa jẹ́wọ́ ohun gbogbo tí Ọlọ́run ti ṣe tí yóò tún ṣe láyé rẹ. Ni mo dúpẹ́ pé lónìí a ó kì mí kú oríire. Mo dúpẹ́ pé ayọ̀ mi yóò kún lórí àwọn ọmọ mi. Mo dúpẹ́ pé ohun tí mo ti ń retí ní ọjọ́ tó ti pẹ́, Ọlọ́run yóò ṣe. Mo dúpẹ́ pé ohun tuntun tí ò tí ì ṣe rí, máìlì kúrí máa ṣìndà, Olúwa yóò ṣe lónìí. Máa dúpẹ́ pé orí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Olúwa, mo dúpẹ́ pé mo rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Mo dúpẹ́ pé a kà mí mọ́ olódodo nípa ikú àti ẹ̀jẹ̀ Jésù. Olúwa, dúpẹ́ fún orí ọ̀fẹ́ tá a ní láti wá bá ọ sọ̀rọ̀. Olúwa, dúpẹ́ fún orí ọ̀fẹ́ tá a ní láti jẹ́ ọmọ ìgbàlà. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba ní àárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé àdúrà kò ní ṣe tiẹ̀ tì ní àárọ̀ yìí. Dúpẹ́ torí pé Ọlọ́run tí à ń sìn ní orí òkè ṣẹ̀gàndògo, Ọlọ́run tó máa ń gbọ́ àdúrà ni, Ọlọ́run tó máa ń sọ ẹ̀gàndògo ni, Ọlọ́run tó máa ń kan apá gbéra ga ni, Ọlọ́run tó máa ń torí ẹni tí ò sunwọ̀n ṣe ni, Ọlọ́run tó máa ń fún ọlọ́mọ ẹni tí ò lọ́mọ, tó máa ń sọ àgàn obìnrin di ìyá ọmọ ni, Ọlọ́run tó máa ń sọ ní di ọmọ onílẹ̀ ni, Ọlọ́run tó máa ń gba ẹ̀tọ́ ẹni fúnni ni. Yàbó kàndàyà ìmàsìndàyà, alágbára ni, alágbára ni, alágbára ni. Adúpẹ́ fún ohun tó ti ṣe, adúpẹ́ fún ọ̀nà àbáyọ ti ọjọ́ tòní, adúpẹ́ fún agbára àdúrà, adúpẹ́ fún orí ọ̀fẹ́, adúpẹ́ fún ìtúsílẹ̀, adúpẹ́ fún ìdáǹdè. Ògo ní fọlọ́run ní òkè ọ̀run. Yálé kúrí máa ṣe ń dàyà. Ẹ̀yin tí ẹ gbé ẹrù wúwo wọnú àdúrà ní àárọ̀ yìí, gbogbo ẹ̀yin tí ẹ gbé ẹrù wúwo ẹkún, ẹrù wúwo àìsàn, ẹrù wúwo ìdààmú, ẹ pé orúkọ Jésù tó. Ẹrù wúwo tó bá mi wọnú àdúrà, lórúkọ Jésù, fi ayé mi sílẹ̀. Ẹrù wúwo àìsàn ò ní bá mi jáde nínú àdúrà. Orílẹ̀-èdè méjì ló wọ inú òkun pupa, Ísírẹ́lì àti Íjíbítì. Ísírẹ́lì jáde nínú òkun pupa, ṣùgbọ́n Íjíbítì ṣègbé sínú òkun pupa. Sọ tẹ́lẹ̀ sí ayé rẹ ní àárọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ gbé ẹrù wúwo àìsàn, gbogbo ẹ̀yin tẹ́ gbé ẹrù wúwo ìrònú, gbogbo ẹ̀yin tẹ́ gbé ẹrù wúwo ìdààmú, gbogbo ẹ̀yin tẹ́ gbé ẹrù wúwo àìní ìfọ̀kànbalẹ̀, àìrí olóore, gbogbo ẹrù wúwo ayé rẹ ní àárọ̀ yìí, lórúkọ Jésù nígbà mẹ́ta, ẹrù wúwo tó bá mi wọ inú àdúrà lórúkọ Jésù kó máa ṣègbé sínú àdúrà. Ẹrù wúwo àìsàn kó ṣègbé, ẹrù wúwo àìníṣẹ́ lórúkọ Jésù kó ṣègbé. Báwọn Egypt ti ṣègbé sínú òkun pupa, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi tó lágbára, bí ẹ ti ń gba àdúrà, gbogbo ẹrù wúwo tá a gbé wá sínú àdúrà, tá a gbé wá síwájú Ọlọ́run alágbára ní àárọ̀ yìí, àwọn ẹrù wúwo àìsàn, ẹrù wúwo àìlọ́mọ, ẹrù wúwo àìlọ́kọ, ẹrù wúwo àìláyọ̀, ẹrù wúwo nínú ayé ọmọ rẹ, ẹrù wúwo nínú ayé àkọ́bí, ẹrù wúwo nínú ayé àbíkàn, ẹrù wúwo nínú ìdílé, kó máa ṣègbé lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olúwa dìde. Gbogbo ẹrù wúwo tá a gbé wọnú àdúrà ní àárọ̀ yìí, ẹrù wúwo ìpọ́njú, ẹrù wúwo àìsàn, ẹrù wúwo àìnífọ̀kànbalẹ̀, àdúrà kó máa gbé wọn mì, ẹ máa ṣègbé. Egypt, Farao, gbogbo kẹ̀kẹ́ ogun Farao, irúnmọlẹ̀ Farao, máìlá kòmásínà, má ṣe lágbára tó, wọ́n ṣègbè sínú òkun pupa ni. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi, ẹrù wúwo tó rù wọnú àdúrà ní àárọ̀ yìí, ẹrù wúwo tí mo rù wọnú àdúrà yìí ní àárọ̀ yìí, ẹrù wúwo náà kó máa ṣègbé nínú àdúrà, kó máa ṣègbé. Ó máìlì kúrímàsíndà, Olúwa ló sọ bẹ́ẹ̀, ó ní ẹ ṣègbé, ó ní gbogbo ẹ̀yin ẹrù wúwo yìí, ẹ ṣègbé dànù nínú àdúrà, ẹ dòfo, ẹ dasán, ẹ dòfo, ẹ dasán, ẹ dòfo, ẹ dasán, ẹ dòfo, ẹ dasán, ẹ dòfo, ẹ dasán lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi Olúwa wa, lórúkọ Jésù Kristi Olúwa wa.
Olúwa gbé yín ga, torí pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sá wọbẹ̀, ó sì rí ìyè. Olúwa dúpẹ́ fún àwọn ẹrù wúwo tẹ́ ẹ ti finá jó. Olúwa dúpẹ́ fún àwọn ẹrù wúwo tẹ́ ẹ ti dójú tì. Olúwa dúpẹ́ fún àwọn ẹrù wúwo tẹ́ ẹ ti tẹ̀ mọ́lẹ̀. Ògo ni fún orúkọ mímọ́ rẹ̀. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí a kọ orin, kò nílò kí ẹ mú ìwé orin síta, ṣùgbọ́n ẹ kọ nínú ẹ̀mí bí mo ṣe ń gbọ́ ní etí mi. Ní oníṣègùn là ń bẹ níhìn, Jésù àbánidáró. Oníṣègùn là ń bẹ níhìn, Jésù àbánidáró. Ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, ẹ gbọ́ ohùn ti Jésù. Oníṣègùn là ń bẹ níhìn, Jésù àbánidáró. Ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, ẹ gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórí Seraph, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jùlọ ní Jésù, Jésù, Jésù. Orúkọ tó dùn jùlọ ní Jésù, Jésù, Jésù. Oníṣègùn là ń bẹ ní Jésù àbánidáró. Ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, a gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórí Seraph, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jùlọ ní Jésù, Jésù, Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Isaiah, Isaiah chapter 26, Isaiah 26. Ìlérí Ọlọ́run fún gbogbo ọmọ rẹ̀ ń bẹ nínú ọ̀rọ̀ yìí, Isaiah chapter 26. Tá bá wo verse 3. Isaiah 26, verse number 3. Amen. Ìwọ ó pa á mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tó sinmi lé ọ, nítorí tí ó gbẹ́kẹ̀lé ọ. Ọlọ́run ṣe ìlérí ńlá fún gbogbo àwa tí a bá gbẹ́kẹ̀lé wípé kíyèsí, èmi ó pa ọ́ mọ́ ní àlàáfíà pípé. Nítorí kíni? Nítorí pé ọkàn rẹ sinmi lé mi, o sì gbẹ́kẹ̀lé mi. Ìlérí tó dájú ní eléyìí. Nígbà tí o bá yọ̀ǹgì, ọkàn rẹ gbọ́dọ̀ sinmi lé Ọlọ́run. Bó o ṣe ń dàgbà, ọkàn rẹ gbọ́dọ̀ sinmi lé Ọlọ́run. Bọ́lọ́run tó fún mi ní àlàáfíà nígbà tí mo yọ̀ǹgì, bí mo ṣe ń dàgbà, kò ní gba àlàáfíà rẹ̀ lọ́wọ́ mi. Torí náà jẹ́rìí sí ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí ní Olúwa yóò pa mí mọ́. Sọ ọ́ sí ayé rẹ pé Olúwa yóò pa mí mọ́ ní 2020 yìí. Olúwa yóò pa mí mọ́ tọmọtọmọ, tayátayá, tọkọtọkọ. Olúwa yóò pa mí mọ́ ní àlàáfíà pípé nítorí pé mo sinmi lé, mo sì gbẹ́kẹ̀lé. Olúwa yóò pa mí mọ́ ní àlàáfíà pípé nítorí pé mo sinmi lé, mo sì gbẹ́kẹ̀lé. Olúwa yóò pa ọmọ wa mọ́ ní àlàáfíà pípé nítorí pé a sinmi lé, a sì gbẹ́kẹ̀lé. Ọlọ́run yóò pa ìdílé wa mọ́ ní àlàáfíà pípé nítorí pé a sinmi lé, a sì gbẹ́kẹ̀lé. Àmín lórúkọ Jésù. Ẹni tó bá sinmi lé Ọlọ́run, ìyẹn ò mí pé wọ́n ní diagnose ẹ àbí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n despite ohun tó bá ṣẹlẹ̀, ó gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Ìjì ò lè ṣaláì máa jà, torí pé à ń gbé inú ayé pẹ̀lú èṣù, níbi tí ohun rere ti ohun búburú ti ń ṣẹlẹ̀ sí ènìyàn rere, tí ohun rere ti ń ṣẹlẹ̀ sí ènìyàn búburú. Ṣùgbọ́n iye wa gbọ́dọ̀ ṣí pé àlàáfíà pípé ni Ọlọ́run bá wa dá májẹ̀mú. Torí náà, gbogbo tó bá lè fún wa ní àlàáfíà bí ìrònú, ìjayà, àwọn nǹkan tí Sátánì máa ń gbà láti mú àìsàn wá sínú ayé ènìyàn, ìmukúmu, ìjẹkújẹ, ìrìnkúrìn, ní ọdún tuntun, ẹ jẹ́ ká sá fún un. Ìlérí Ọlọ́run ni pé èmi yóò pa ọ́ mọ́ ní àlàáfíà pípé, torí pé ọkàn rẹ sinmi lé mi. Nínú ìṣòro, gba Ọlọ́run gbọ́. Nígbà tí ó wọ̀, ó dúró ti Ọlọ́run. Nígbà tó lówó lọ́wọ́, ó gbàgbọ́. Nígbà tó ní owó lọ́wọ́, ó gbàgbọ́. Arákùnrin kan, ẹni tí í ṣe ọba ní ọjọ́ wọn ni, àìsàn ṣe, ṣùgbọ́n nítorí pé ó gba Ọlọ́run gbọ́, ó bọ́ lọ́wọ́ àìsàn. Ibẹ̀ náà la ó fìdí ẹ̀ parí sí ní àárọ̀ yìí. Kókó ọ̀rọ̀ ti àárọ̀ yìí ni pé Ọlọ́run ní àlàáfíà rẹ, Ọlọ́run ní àlàáfíà ọmọ rẹ, Ọlọ́run ní àlàáfíà ìdílé rẹ. Jẹ́ kí ọkàn rẹ kó sinmi lé Ọlọ́run. Má jẹ́ kí àsìkò ìṣòro rẹ kó fa wàhálà sínú ọkàn rẹ, sínú àlàáfíà rẹ. Fi ọkàn rẹ sinmi lé Ọlọ́run. Bó ṣe bá ìsàn wí, ọ̀nà tó gbà bá ìsàn wí nínú ayé ọba Ezekiah yóò bá wí nínú ayé rẹ. Àbáwo ìwé Chronicle kejì, the book of Second Chronicle, ẹ̀mí mọ́ ló mú mi lọ síbẹ̀ tó sì fi àdúrà mẹ́rin tá ò sáré gbà yìí síbẹ̀. Second Chronicle chapter 32. Second Chronicle chapter 32. A máa wo verse 24 and 25. Ní ọjọ́ wọn ni Ezekiah ṣe àìsàn dé ojú ikú. Kókó àdúrà wa àárọ̀ náà ni àìsàn dé ojú ikú. Ezekiah ṣe àìsàn dé ojú ikú. Ó sì gbàdúrà sí Olúwa. Ó sì dá lóhùn. Ó sì fi àmì kan hàn fún un. Irú àìsàn tó wù tó bá ń ṣe ìwọ náà láàárọ̀ yìí, níwọ̀n ìgbà tí ó gba àdúrà, Ọlọ́run tó gbàdúrà Ezekiah yóò gbàdúrà ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí, yóò sì fi àmì rẹ̀, àmì ìwòsàn hàn fún ọ ní orúkọ Jésù. Ṣùgbọ́n Ezekiah kò sì tún padà san gbogbo bí oore tí a ṣe fún un, nítorí tí ọkàn rẹ̀ gbéraga. Nítorí náà ni ìbínú ṣe wà lórí rẹ̀, lórí Juda àti lórí Jerusalem. Ọgbọ́n ń bẹ ní àárín yìí. Ènìyàn lè gba ìwòsàn, ṣùgbọ́n nígbà tó bá gbà tán àbí nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, Bíbélì wípé ọba Ezekiah gba ìwòsàn tán, ó wá gbéraga sí Ọlọ́run. There is something we call to obtain your health and to maintain it. Nígbà tí o bá ra mọ́tò tuntun, wọ́n sọ fún ẹ pé mọ́tò yìí dára o, ṣùgbọ́n these are the maintenance. O gbọ́dọ̀ máa fi engine oil sí o, o gbọ́dọ̀ máa tune up, o gbọ́dọ̀, ìyẹn ni pé to enjoy that new car, there is a maintenance. Tọ́lọ́run bá ṣe oore fún ọ, o gbọ́dọ̀ máa san oore yẹn fún Ọlọ́run títí ayé. Ṣùgbọ́n Ezekiah, ọkàn rẹ̀ gbéraga pé kíni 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 kí náà ṣe wọn ń wòyàn sànà owó mi sàn ni. Àwọn tó ń jẹ́ kí àwọn ènìyàn pàdánù ẹ̀rí wọn, pàdánù oore Ọlọ́run rèé o. Ẹ jẹ́ ká rí i pé a kíyèsára. Àdúrà wa náà nìyí ká tó bọ́ sí èdè olóyìnbó torí àsìkò wa ti lọ. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run fàmì hàn. Ìwọ tó fi àmì ìwòsàn hàn fún ọba Ezekiah, Bíbélì wípé ó gba àdúrà àìsàn dojú ikú. Kí ni solution? Àdúrà ni. Bíbélì pé Ezekiah ṣe àìsàn dé ojú ikú. Ǹjẹ́ ẹ gbọ́ pé ó sì lọ lé babaláwo, àbí ó ní ó sì gba àdúrà? Ní ọjọ́ wọn ni Ezekiah ṣe àìsàn dé ojú ikú, ó sì gbàdúrà sí Olúwa. Tí ìwọ àti èmi bá gbàdúrà bí Ezekiah, a ó ní ẹ̀rí bí Ezekiah. Ẹ̀rí lẹni tó ń bọ̀ sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Àdúrà ló rà mí padà, ló sọ ayé mi dọ̀tun. Mo ti ṣe àìsàn dojú ikú rí, ọmọ mi ti ṣe àìsàn dojú ikú rí, ṣùgbọ́n Ọlọ́run rà mí padà torí mo gba àdúrà, gba àdúrà sí Ọlọ́run. Ẹ̀yin ọmọ Ọlọ́run, torí Ọlọ́run tó rà mí padà, tó ra Ezekiah padà, ó wà láàyè lónìí, yóò rà ọ́ padà ní gbogbo inú àìsàn tó bá wà ní orúkọ Jésù. Ní Olúwa Ọlọ́run alágbára, ìwọ tí Ezekiah ké pè ní àìsàn dé ojú ikú, Kí ló ń ṣàìsàn dojú ikú? Ilé ayé ẹlòmíì ń ṣe àìsàn dojú ikú. Ìgbéyàwó ẹlòmíràn ń ṣe àìsàn dojú ikú. Ọmọ ẹlòmíràn ń ṣe àìsàn dojú ikú. Gbogbo ẹni tó ń ṣe àìsàn ní àárọ̀ ẹ̀, Ọlọ́run tó gbọ́ àdúrà Ẹ̀zíkáyà, kígbe: Olúwa, gbọ́ àdúrà mi, wò mí sàn. Gbọ́ àdúrà mi lórí ọmọ mi, wo ọmọ mi sàn, wo kidney mi sàn, wo liver mi sàn, wo ojú mi sàn, wo brain mi sàn, wo womb mi sàn. Yàlí kàtó dàyà. Ọlọ́run olùwòsàn, Ọlọ́run ayérayé, ìwọ tó wo ọba Ẹ̀zíkáyà sàn, ìwọ tó wò mí sàn, ó wo ọmọ mi sàn, ó wo ọkọ mi sàn, ó sọ mí di òmìnira. Yìlí máa sí ndàyà. Gbogbo ẹni tó ń ṣàìsàn, ẹ gba ìwòsàn lórúkọ Jésù. Ọlọ́run olùwòsàn, Ọlọ́run tí wo ni sàn láì lo abẹ́rẹ́, Ọlọ́run tó wo ni sàn láì ṣe sọ́jìrì, Ọlọ́run tó ń wo ni sàn láì consult orthopedic, Ọlọ́run kó wò ọ́ sàn níbi tó wà láàárọ̀ yìí lórúkọ Jésù. Gbogbo ìdí àìsàn kó gbẹ dànù. Máa mí ara rẹ̀ ní ẹ̀mí àìsàn jáde lára mi, ẹ̀mí àìsàn jáde lára ọmọ mi, ẹ̀mí àìsàn jáde nínú ilé mi, ẹ̀mí àìsàn jáde, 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 jáde lọ sí ilẹ̀ gbígbẹ lórúkọ Jésù. Ẹ̀mí àìsàn nínú ọpọlọ, ẹ̀mí àìsàn nínú ẹ̀jẹ̀, ẹ̀mí àìsàn tó ń fa miscarriage, ẹ̀mí àìsàn tó ń fa barrenness, ẹ̀mí àìsàn tó ń fa bloodiness, ẹ̀mí àìsàn tó ń fa headache, ẹ̀mí àìsàn tó ń fa ìrora nínú egungun, yáálí kúmásìndà, ẹ̀mí àìsàn tó ń fa tumor, ẹ̀mí àìsàn tó ń fa cancer, ẹ̀mí àìsàn tó ń fa HIV, ẹ̀mí àìsàn tó ń fa glaucoma, ẹ̀mí àìsàn tó ń fa ìṣòro nínú omi ara àti ẹ̀jẹ̀ ara. Ẹ gbọ́rọ̀ Olúwa, àgọ́ ara àwọn ọmọ Ọlọ́run ibùgbé ẹ̀mí mímọ́ ni, ẹni tó níbẹ̀ ló ní ó jáde lórúkọ Jésù Kristi. Ẹ̀mí àìsàn máa jáde, jáde, wọgbó lọ, wọ igbó lọ, wọ igbó lọ lórúkọ Jésù Kristi. Bí ẹ̀mí àìsàn ṣe jáde lára Ezekiah tí ò tún padà wá mọ́, bí ẹ̀mí àìsàn ṣe jáde láyé mi tí ò padà wá mọ́ lórúkọ Jésù Kristi, ẹ̀mí àìsàn kò jáde nínú ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí. Ẹ̀mí àìsàn kò fàyè àwọn ọmọ wálẹ̀. Ẹni tó ń ṣe àìsàn láàárọ̀ yìí, gbogbo ẹ̀mí àìsàn, ẹ̀mí tó ń ti àìsàn yẹn lẹ́yìn, Olúwa lé wọn jáde. Ẹ lọ ilẹ̀ gbígbẹ, ẹ lọ ṣègbè síbẹ̀. Ẹ̀zíkáyà dómìnira, gba òmìnira, gba òmìnira, gba òmìnira, gba òmìnira, gba òmìnira, gba òmìnira, gba òmìnira lórúkọ Jésù. Gbogbo àìsàn, all the arrows of infirmity hiding in any part of anyone's body this morning, all the arrows of infirmity, be gone. Shake them off. Arrows in the brain, arrows in the breast, arrows in the liver, arrows in the pancreas, arrows in the bone. Rika pondaya, arrows of infirmity, be gone in Jesus' name. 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 Be gone in the name of Jesus. There is covenant of God with us here. When I came to this country, I came with slippers. I have a very terrible accident, and they said I will never use my leg to walk again. But today, everything they say I can't use the leg to do, I am using it to do it to the glory of God. Because He who heals without any scar is at work. And as if that is not enough, many, many challenges to health. But to the glory of God, the restorer of health, restore. Anywhere you are this morning, I want your faith to be stirred up that this new year, according to the word of God, He said, I know the thought that I have towards you is thought of good and not of evil, to bless you, to give you expected end. And because the wish and the will of God for you is not sickness, don't accept it as your sickness. Don't embrace sickness. Don't embrace failure. Lift up your voice this morning. Say, good health is my portion this new year. Good health is my portion. In the name of Jesus. Good health is my portion. Good health is my children's portion. Good health is my portion. In the mighty name of Jesus.
I decree and I declare this new year, good health, good health is your portion. Good health is your household portion. Good health is my portion. Good health is your portion. In the name of Jesus. The one who owns our spirit, souls, and body, he said something in the book of 3 John. Amen. When you read verse 2, beloved, 3 John, verse 2. Beloved, you know the meaning of beloved, the one whom the heart of God delighted in. He said, I wish above all things that you will prosper and you will be in health, even as thy soul prospereth. That is what Almighty Father wants for you and me. Sickness is the consequence of disobedience. Don't ask me. In my research in the scripture, I don't consult any other book than Bible. If everything, every question that you have in life is embedded in the Word of God. He said, I wish above all things that you will prosper and you will be in good health. If you don't have good health, there is no way you can serve God. If you don't have good health, there is no way that you can be useful for God. And everything that we needed for good health has been embedded in us. And we need to maintain ourselves as we maintain car. A time to eat, a time not to eat. A time to fast, a time not to fast. A time to maintain everything God has given unto us. And a time to dispose yourself for the things of God. We must not mismanage our body. We must not mismanage our soul. We must not mismanage our life. How do we mismanage ourselves? There's a covenant called covenant of good health. Covenant of good health. Let's go to the book of Exodus. The book of Exodus. That is where God give us covenant in this place. The covenant that makes you to be bringing your water into the presence of God. We call it sweet water. Exodus chapter 15. And I want us to read from verse 22. So Moses brought Israel from the Red Sea, and they went out into the wilderness of Shur. And they went 3 days in the wilderness and found no water. And when they came to Marah, they could not drink of the waters of Marah, for they were bitter. Therefore the name of it was called Marah. And the people murmured against Moses, saying, "What shall we drink?" And he cried unto the Lord, and the Lord showed him a tree, which when he cast into the waters, the waters were made sweet. There he made for them a statute. Underline that in your Bible. He made for them a statute and an ordinance, and there he proved them. Verse 26, and he said, "If thou wilt diligently hearken to the voice of the Lord your God, and will do that which is right in his sight, and will give ear to his commandments, and keep all his statutes, I will put none of these diseases upon thee, which I have brought upon the Egyptians. For I am the Lord that healeth thee. I am the Lord that healeth thee." Right there, the Lord made a covenant with the children of Israel in which you and me, we have today. What am I talking about? We already talked about you are a Jew if you yourself, if you believe in what Jesus Christ offered for you. The Bible says the Lord proved them there. I want us to look at their life as Holy Spirit expressed it in my heart. He said Moses brought them from Red Sea, meaning these people, by crossing the Red Sea, they become a refined believer. They become a redeemed person. They begin to follow God's direction. Look at what is happening to them here. It's not because they are doing something bad. They are going in the way God wants them to go. But something go wrong along the way. What was it? After the fig tree, after they become child of God, after they cross their Red Sea, they thought all the problem in life is gone. But lo and behold, it's not too long before the challenge comes. And when the challenge comes, it's now a new one, not the one they are familiar with. When they were in Egypt, Egypt is filled with river. They have good water. Water is never their problem when they were in Egypt. They can drink as many as they want. But all of a sudden, something serious happened. And this is written for our learning, because every child of God thought once you become child of God, no more problem. The same Moses that the Lord used to redeem, to bring redemption to them. For 3 days, they now travel in a desert, in a place where there is no water. They all have to go into involuntary dry fasting. For 3 days, that's a bad experience. They were in the wilderness, in a desert. Beloved, every child of God has a time that you will experience a wilderness, a desert experience. Not because you are disobedient. Not because you are not following God's direction. Some people, they are going through their Mara now. Mara means bitter, bitter experience. Some people, they have passed through their own bitter experience. Some people, they will still pass through their own bitter experience. But this is what our understanding should be open. They begin to grumble. They forget the person that made them to cross Red Sea. But Moses did something. Moses prayed. When they cry, when they begin to grumble, say all sorts of things to Moses, Moses cried to the Lord. That's a great lesson for us. When you are passing through your wilderness, have this understanding that the Lord is there with you. When I'm passing through my wilderness, the Lord never leave me in the wilderness. The same thing to you too. He will never leave you in your own wilderness. He will stand by you. But the Israelite has forgotten that the Lord is with them. Any situation. The Bible said, dear the Lord issue a ruling instruction for them. He now give them instruction for life, which if we too understand. He now said, if you listen carefully to the Lord your God and do what is right in his eyes, and you pay attention to all my command and you keep it, I will not bring any of this disease I brought on the Egyptian. For I am the Lord who heals you. I am the Lord who redeems you. I am the Lord who saves you. We see that through grumbling, through fear, through lack of recognition, the presence of God with them, the Israelites, they thought they are in a situation that nobody can help them. But the man of God, Moses, cried to the Lord, and the Lord showed him a tree. Our tree today is Jesus Christ. He is the tree of life. When you apply Jesus Christ completely to your life, to your situation, bitter situation will turn to a great experience. The Lord made them to pass through Mara to see what their reaction will be in a Mara-like situation.
Maybe you have passed through your own Mara. If I begin to tell about my Mara here, you will not live here. But to the goodness of God, the good thing about the Mara experience is that the Lord is always with you in your Mara experience. Don't grumble, don't start questioning God. But why me? That's the question I receive from people several times. Since I begin to serve God, since I make up my mind to serve God and be doing things right, this has come up upon me. Is your Mara experience. Trust God that if He can make you to cross the Red Sea, He will appear in your Mara-like situation. The Lord has already made a covenant that cannot change with us there. He said, the Lord make it a statute, an ordinance, something that He has ordained and cannot change, that we should listen carefully to the Lord. Whatever the Lord said we should do this year, let us do it. Don't listen to your doctor. Listen completely to God. Don't just listen to doctor and say, oh, that's the only thing. But when the doctor is speaking as agent of God, and you have consulted God, He will use the mouth of your doctor to be speaking to you. He will use their treatment to be speaking to you. But don't just listen to the doctor and forget. Say, oh, I will take my medication, and you are spoiling your health. You are doing what the Lord said you should not do. The consequence of sin is too much. It is because of sin that Jesus was hung on the cross, the only begotten Son of God. Sin could not even spare him, talk less of every one of us. He said, listen carefully to the Lord your God. Do what is right in his eyes. Pay attention to all his command. And he will bring none of any disease of Egyptian. Maybe our ancestors, they haven't listened effectively, and they have brought generational infirmity, generational curse. But today, if you will make up your mind and decide to listen to God, and decide to do what is right in his eyes, and decide to pay attention to all what he said, and you remind him of this, this is an ordinance. You remind him that, Father, I have made up my mind. I want to enter into covenant with you. Covenant of good health. All the disease of Egyptians in my family, all the disease of Egyptians that I inherited from my parents, that my children inherited from me, Father, take it away. Take it away. Completely take it away. For you are God who heals me. You are God who is my health. You are God who can sustain me. Every sickness of Egyptian, Father, take it away. Every sickness I have been cured. Some people will worried and worried and worried because they have not gotten somebody to marry, and they will have hypertension. They will worried and worried and worried. And the word of God says, do not worry. So that we will not spoil our health. The children of Israel in their Mara experience, they were grumbling. They were talking all kind of nonsense. They were even saying they want to go back. Oh, we don't want a place where we can't have water. In Egypt, we can drink all freely. But today, the Lord has made us to be able to learn from their experience that the Lord rules in the whole universe. There is no situation that the Lord is not there. Talk to the Lord this morning. Father, you are God by yourself. Whatever Mara experience that I am going through right now, my Father, show yourself. Show yourself. You are the water of life. Father, show yourself. In my wilderness, show yourself. In my bitter experience, Father, show yourself. Show yourself, oh God, as Almighty God. Moses cried to the Lord, me, Moses prayed. The same thing we read in the Yoruba section. Hezekiah prayed. And the Lord showed him a piece of wood. The Lord showed Moses something that will bring cure.
I decree and I declare that what will bring healing unto your body, soul, and spirit, as you are praying here this morning, the Lord will deposit into your body in the name of Jesus. Say, oh God, arise. Uproot every inherited infirmity, every inherited sickness, whatever infirmity you inherit from your generation, your children inherit. Say, Father, every inherited infirmity, Father, uproot it. Uproot it completely from my body. In the name of Jesus. You making him your Lord and Savior. You are saying yes to his will. Father, let good health be my portion. Restore my good health. He turned bitter water to sweet water. He can turn, maybe you have low blood count, low sperm count. Who tell you that? The Lord Almighty will boost it. I have seen someone here that they said they have 7.5 blood count, and they said by come 3 days, they come back, they will transfuse you. And we agree. She drank the blood of Jesus that we always pray over. By the time she got there, it has increased to 10 point something, almost 11. And they said, we don't have cause to transfuse you again. God still do wonders. God is a God of miracles. He showed Moses a piece of wood. And today, he has given us Jesus as the tree of life. And whoever look at him will not be put to shame. Whoever look at Jesus will be restored. He said, I will restore health unto you. Open your mouth, Father, restore my health. Restore my health. Restore my children's health. Restore my spouse's health. Pray for yourself wherever your health is going down. Whatever is the cause, you have learned from these two experiences. There is a cause that brings bad health. Repent. Do things the way God wants you to do it. When you feel unhealthy, when things are going wrong in your body, examine yourself. When God has given you doctor as a gift, not as the one who heals. Go there, follow all the medical procedure that is in line that will keep you in good health. Follow what the Bible has said concerning your health. And if Satan is raising his ugly head, remind God that, Father, you are the one who heals me. And your word said you will not bring any of disease of Egyptian upon me. This disease is an Egyptian disease. Father, take it away. I don't want it. Let it go back to the Egyptians. Father, take it away by your mercy. All the disease of Egyptians. In the name of Jesus. All the disease of Egyptians. Father, take it away. Father, take it away. Father, take it away from your children's body. This is your instruction for life. You have promised not to put disease of Egyptian because you are no longer Egyptian. Examine your life. Make sure you are not living a life of an Egyptian. You can't live a life of Egyptian and you want to enjoy the good health of Israelites. Father, all the disease of Egyptians, return it to senders in Jesus' name. As your children make up their mind to obey and to follow you, as we make up our mind this new year 2020, any disease and infirmity that has persisted up to today, Father, let their roots dry up in the name of Jesus. Let the root of tumor, let the root of heart disease, let the root of asthma, let the root of sickle cell, let the root of every chronic disease, let the root of every acute disease, let their roots dry up in the name of Jesus. That bitter water that they could not drink, Father, by your power, by your miracle, you turn that bitter water to sweet water. Whatever bitter experience anyone is passing through, Father, turn that bitter experience, turn it to testimony by your power. Said, is anyone sick? Let them pray. As we pray this morning, let the prayer of the righteous availeth much over every life here this morning in Jesus' name.
Let all the sickness dry up in the name of Jesus. Be the health for all your children here in the name of Jesus. Father, this year 2020, we don't want to spend our days in the hospital, Lord. We don't want to spend our money on medication. Father, be the health of your children in the name of Jesus. Whatever agent of infirmity that have been sent to come and afflict the body of anyone here, in the name that is above every other name, the name of Jesus Christ of Nazareth, let all the strangers fade away now in the name of Jesus. It is written that the stranger, they shall be afraid. They shall come out of their hiding place. Father, these are strangers. Anywhere they are hiding, by your power and authority this morning, let all the strangers fade away in the body of your children in Jesus' name. Bitter water turned to sweet water. And Lord, by your power, they journey a little bit and they get to where there is water, a place called Elim, a place where they have good water to drink. The Bible says, and they came to Elim, where 12 wells of water and 3 score and palm trees, and they encamped there by the waters. Father, as we encamp by the water of life, Jesus Christ said, is anyone thirsty? Let them come and drink and never to thirst again. Father, this is your word. Your word said we shall never thirst again. Father, the kind of good health that will make your children not to thirst again, let it be restored now in Jesus' name. Let every manifestation of sickness, manifestation of infirmity, let it dry up in Jesus' name. The same water that was bitter, you turn it to sweet water. All the water that we have brought to your presence this morning, with great faith in our hearts, let Jesus enter this water now in Jesus' name. As Moses put the tree inside bitter water, and the bitter water turned to sweet water, Jesus Christ, you are the tree of life. You are the health of your children. Enter into our water in the name of Jesus. Let your word enter there. Let your voice that breaketh the cedar of Lebanon. Let your voice, Lord, your voice that divide the flames of fire, let it enter the water of your children in Jesus' name. By the power in the name of Jesus, let all our water turn to divine vitamin. Father, turn your children water to divine antibiotics. Turn it into divine blood of Jesus Christ. Turn it into divine medication that cure all sickness, that cure all disease, that cures all bitter experience in Jesus' name. The power that resides in River Jordan, that make Naaman, that was full of leprosy, to enter there, and he came out clean. Let the power of God of Elijah be deposited in all our water this morning in Jesus' name. Father, turn all the water that we have brought to you, turn it into blessing. When we drink it, use it to bless our body. When we use it to wash our body, use it to bless our soul, spirit, and body. When we sprinkle it upon our houses, Father, let it be a blessing to us. Let angel of infirmity see the blood of Jesus and pass over us, pass over our children. Let sickness and infirmity of 2020, of this decade, see the blood of Jesus and pass over us and our household in Jesus' name. Bitter water turn to sweet water for them. Father, I pray that the covenant of sweet water, the covenant of your miracle, of your healing power, we enter into the waters of all of us here this morning in the name of Jesus.
No matter the plan of infirmity this year, no matter the plan of infirmity this decade, Father, let this water become divine immunity against any known and unknown disease in Jesus' name. Anyone that drink from this water, Lord, let their body, their blood become immune against every attack, against every demonic sickness, against every demonic problem. In the name of Jesus. When a barren woman drink it, Father, make them a joyful mother of children in Jesus' name. It is written, thou shalt serve the Lord thy God, and he will bless your water. He will bless your food. Father, bless your children's water with all your blessing. Let your wisdom be released there. Let your anointing be released there in Jesus' name. Let your presence be released there in Jesus' name. Let your greatness be released in our water in Jesus' name. Let your wisdom be released there in the name of Jesus. Let your health and wholeness be released into all our waters in Jesus' name. Oh, Father, we just thank you. We praise your name for weapon that you have released for us this morning. Jesus Christ, the tree of life. That we praise your name. We thank you, Father, for honoring your word in my mouth this morning. Lord, I thank you for the health you have restored to your people. I give you praise. I give you honor. I give you adoration. Hezekiah have testimony. Yes, the children of Israel, they testify. Their life become testimony. After drinking this water, after using it to wash our body, we shall become bundle of testimony in Jesus' name. Our life, our children's life, the life of anyone who uses it, we bring forth testimony in the name of Jesus to the glory of God. Bless all our water in the name of God the Father, in the name of God the Son, in the name of God the Holy Spirit. It becomes sweet water. It becomes the blood of Jesus. It becomes healing water. It becomes miracle water. It becomes divine medicine. It becomes the blood of Jesus. Thank you, Heavenly Father. In Jesus' awesome name, we pray. Amen. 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 In Jesus' name. You can apply it to your body, but you fast till 12 before you drink it. That is our culture. Every Tuesday, we come for the sweet water, we come fasting. Then the first thing you will drink after 12 p.m. is to drink it and sprinkle it all over your house. The word of God says, if you believe, you will see the goodness of God in the land of the living. Don't forget, we have prayer section at night, 9 p.m. Central Time. It's going to be an awesome time in the presence of God. So be part of it, and you shall be blessed in Jesus' name. Thank the Lord anywhere you are this morning. Lift up your voice. Say, thank you, Lord, for being my health, for restoring my health, for making me and my household to be in good health. I believe in you. I trust you. I receive and I believe. I trust you, O Lord. So the Lord will keep you in perfect peace. Those whose mind trusted in him. Father, we thank you. Now the grace of our Lord Jesus Christ, the love of God, and sweet fellowship of Holy Spirit rest and abide with every soul here, now and forevermore. Amen. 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 In Jesus' name. I have a word of wisdom here for some people. You have any exam interview you want to sit for this month, rub some on your brain, rub it on your head very vigorously. I apply the blood of Jesus all over my head. I shall not fail and I shall never not be rejected any longer. And it shall be so. Healing has taken place in the life of many this morning, and it will continue to take place in the life of many. We would love to hear your testimony. And you can send it to us. You can call us. You can send it to us, www.mountgilgalprayerline.com. Go to our website. A place is there to drop your testimony, to encourage and to read other people's testimony and be encouraged too. There's a lot of testimony that has followed Our 40 midnight, and we shall be saying it one by one as God will have it. God bless you, God keep you, and make his face to shine upon you as you go on your journey today in the name of Jesus Christ. Seven healing hallelujah unto the Lord. Hallelujah, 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 hallelujah. Thank you, Jesus. Thank you, Lord. Thank you.